Ọlọ́run ṣàánú. Àti ẹ̀rí àwọn tí wọ́n ti ẹ̀ lé. Ẹ lẹ́mẹ̀ẹ́ o.
Ah, báyìí sí o.
Ẹ jọ, ṣé n lè rí ní ìṣẹ́jú kan?
Ààrẹ, kí ni mo ń ṣe? Kí ni mo ń ṣe?
Ọlọ́run máa ṣeun, Ọlọ́run máa ṣeun. Ẹ̀yìn.
Báyìí sí, ọmọ ìyá mi.
Ẹ bó ni ẹ̀yìn, ẹ jọ, ṣé àdúgbò yìí lẹ̀ ń gbé ni àbí ẹ̀ ń ṣiṣẹ́ ládùúgbò yìí?
Ọ, ibí yìí ni mo ń gbé.
Èmi náà ń wò ó, kò rọrùn, àwọn èèyàn gidi ní ń gbé lórí àdúgbò báyìí.
Ah, èèyàn ńlá ló ń ṣe òun ńlá.
Èmi náà ti rí bẹ́ẹ̀ pé ẹni ńlá kí wọ́n tó gba yàrá kan sínú basement níbí báyìí, iṣẹ́ lẹ́ ṣe. Ẹ tiẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, alájọ lèmi, àjọ mò ń gbà kí mo ṣe mo wá ní pé kí n wọrú àdúgbò yìí, kí n wá àwọn èèyàn tèmi ó máa dá àjọ fún un ni mo wá rí pé èèyàn wá rèé, aṣọ tí mo tẹ̀ tí kọ́ rí lọ́rùn yìí pé èèyàn wá rèé ni kẹ́ wá máa bá wa dá àjọ o.
Àjọ?
Àjọ.
O jọ, torí Ọlọ́run, ọ̀run ní fàjọ lọ ẹ̀, má fàjọ lọ mí o.
Kí ló dé, bàbá?
Ah, àjọ ìmọ̀dá lábẹ́òkúta, àwa mẹ́fà là ń dájọ́, lọ́ba ni ó dá òun ká dájọ́ ládùúgbò. Nígbà máa mú nọ́mbà, mo bá la mú nọ́mbà 6, àkógbẹ̀yìn. Pẹ́pẹ́ sí o, wọ́n ṣe pàtí kan ládùúgbò wa. Àwọn márààrún yàjọ ń dájọ́ líyan ti gbàjọ tán, wọ́n bá pọ́n lọ pàtí, lọ́ba lásídẹ́ǹtì. Bí n kò ṣe rájọ gbà nìyẹn. Ìwọ náà rí àánú mi ṣe wò jọ, n kò dájọ́ mọ́ òun.
Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Àjọ táwa ń gbà ó yàtọ̀. Jẹ́rí àjọ tí mo dá ń gbà yìí, àwọn bàbá wa ló fi sí àjọ lé lọ́wọ́ látòrí bàbá bàbá ìyá bàbá mi. Àwọn.
Bẹ́ẹ̀nu ẹ sọ̀hún, bàbá ẹ olófiṣẹ́ òṣìlẹ̀ ẹ lọ́wọ́. Kí ló dé? Mo ní n kò dájọ́.
Àjọ dáa.
Ọmọ Èkó ni ẹ náà.
Ẹ Èkó mo ti wá.
Ó gbé Ṣómólú rí náà.
Ẹ ti wá já ẹ náà máa ṣé ẹ bá ń gbọ́ alájọ Ṣómólú. Ṣé ẹ rí bàbá tó bí ìyá bàbá ti tèmi àbí lẹ́yìn wọn, ọkọ tó fẹ́ ẹ̀hún gangan ni wọ́n ń pè ní bàbá alájọ Ṣómólú.
Bàbá alájọ Ṣómólú. Èmi n kò dájọ́, mo ní n kò dájọ́. Ọmọ yẹn lọ fi ń dájọ́ náà. Ó dé láwọn àwọn ìmọ̀ abẹ́rẹ́ dájọ́ síwájú. Ẹ́.
Ṣé ẹ rí, ẹ jẹ́ ń sọ àǹfààní kan fún yín tí ń bẹ nínú àjọ tí ò yé yín. Yẹ́ ẹ rí orú yín báyìí sìn, àmọ́ bóyá wọ́n gbé yín débí ni, bóyá wọ́n gbé yín lẹ́sẹ̀ àbí wọ́n gbé yín kọ́kọ́ lọ́rùn dé ìlú èbó ni. Kó tẹ̀ wá di pé ìjọba wá gbalẹ̀ yín mọ́ báyìí pé kí tó gbé yín lẹ́ẹ̀kan náà tó di abúlé yín. Ẹ̀ tó yàn pé gbogbo tẹ́ fi sí báǹkì ń bí báyìí, gbogbo ẹ̀ làwọn ìjọba yóò gbẹ́sẹ̀ lé. Tọ́ba wá gbẹ́sẹ̀ lé tán, ẹ wàá pé ẹ bàbá alájọ o, àwọn ìjọba o, wọ́n ti gbé mi padà sí abúlé wa. Ṣé rí orú owó tó wà lórí owó yín tó wà lọ́wọ́ tí a ẹ wàá pè wá pé kí n bá yín kó wá ń wà wá fowó ránṣẹ́ sí yín. Tẹ wá níbi tí Ọlọ́run wá ti wá wà ń bẹ̀ ni pé orú owó òun ẹ wá lè ra bí ọ̀kadà, márúwá, àbí kẹ́ ẹ wá ra fárágàn tó bá yanrantí dáadáa. Ìyẹn oye tẹ́ bá dá yóò ṣètúmọ̀ yẹn o. Tẹ́ bá rí fárágàn tó dáa, ẹ wá fi máa ná láti Oníkólóbó dé Ìṣàbọ̀, dé Ìṣàpọ̀n, dé Yànà sẹ́mẹ́ntìrì, ẹ lè wá dé Yànà mọ́ṣúárì pàápàá.
Nǹkan tó ń try láti gbìyànjú láti explain fún mi nísìnyí ni pé tí ìjọba Canada bá dé lẹ́sìn, tó bá gbé bàbá ẹ, èmi ẹ ó dà ká pé wọ́n gbé èmi àbí bàbá ẹ, wọ́n bá gbé lọ lù wọn. Bàbá ẹ á wá kúrò ní Canada, a máa lagun ọ̀kadà ní Abẹ́òkúta. Wo advice ẹ dà wá wá wá.
Ta ló yìnbọn? Ta ló yìnbọn?
Olóṣì, olórí burúkú, ó ní kémi kúrò ní kí bàbá ń kúrò ní Canada kó má láwọ̀ ọ̀kadà làbẹ́òkúta, àbí? Olóṣì, olóṣì abèṣe, olóṣì abèṣe.